Almaroof, kò ṣàìní má jẹ́wọ́ ló máa yọ bàbá kúò láàfin ọ̀, kó jẹ́ pé ó tún lọ tún adé míì gbé fún wọn, tó sì lọ́ọ́ fòfin lélẹ̀ tán bá wá bí ọ léèrè kó láti Amẹ́ríkà ló ti wá, new system ló gbé wá o. Tán bá bí ọ ṣoore yìí tó ń yọnu sọ̀kìsọ̀kìsọ̀kì bíi màmá ní, mi ò bú ẹ o, mi ò bú ẹ, torí ìdíwọ́ èbó ṣe ń sọ̀rọ̀ sí bàbá Ládọjà, kábíyèsí Olúbàdàn, àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Èyí tó ń sọ̀rọ̀ lù wọ́n yẹn, tó mẹ́nu lo Ògbómọ̀ṣọ́ náà, ṣé o mọ̀ pé wọ́n nìkan kọ́ ló lọ́yọ́ o? Ní tí mo fẹ́ fi dá ẹ lójú nù, o ò sì lè mọ̀ sọ́jú yọ ọ̀sọ́ lọ, torí ní ìsìn a ti rí pòun tí ń yí ó kì í yín padà, o ò fẹ́ máa kìyìn kíra yín délẹ̀délẹ̀ mọ́. Kódà títorí ẹ̀ ń bọ̀ pín péèjì rẹ̀ kó lè bá rówó gbà. Alimaruf, ọ̀rọ̀ tó sọ ó gbèsì, toráwa náà lẹ́bí nìbàdàn, atan nìbàdàn, atan lọ́yọ̀ọ́, atan lÓgbómọ̀ṣọ́, kó rí báyìí nísìn Yorùbá wọnú ara wọn ni. Tó o bá sì fẹ́ẹ́ jà fún ààfin, wàá lọ lé ni, o ò ní máa wà lókèrè kó o máa sọ̀kò. Àwa pẹ̀lú rẹ̀ la jọ wà lókèrè, á wàá máa sọ ògúlùtù sí ọ, torí o kàn fẹ́ jẹ́ o fẹ́ sún àwọn èèyàn gbá bàbá wa Ọ̀wọ́adé. Má tún sọ̀rọ̀ débi pé ní ọ̀pọ̀lọpọ̀ ó jáde fún bàbá yìí. Dákun, ó kàn ló fẹ́ràn kábíyèsí ni. Tí wọ́n bá jẹ́ ọmọ ọkọ dáadáa nílùú Ọ̀yọ́, ó yẹ kó o lọ Ọ̀yọ́ ni, kó o lọ ṣe àtúnṣe tó bá jẹ́ kùdẹ̀kùdẹ̀ nínú nǹkan tí gọ́vnà Ṣèyí Mákindé ṣe, tàbí kó o lọ sí fáìlì wò wípé kí ni nǹkan tó fa rotate tí wọ́n ní wọ́n mọ̀ rotate ẹ̀. Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ èyí ò ṣeé yọmọ́. A ti sọ fún yín pé empire yín àbẹ̀ empower lẹ́ ń pè ní, ó ti wó láti nǹkan bíi 70 or 76 to 80, tí bàbá wa Aláàfin sì ti buwọ́lùwé nígbà tí ọ̀rọ̀ ọ̀jà ṣẹlẹ̀ ní ìgbà bàbá wa Síjúadé nílẹ̀ Ifẹ̀ àkọ́kọ́ tí wọ́n lọ, bàbá Ọ̀jájá tàná, ńgbà tí ọ̀rọ̀ tó di fàmí-ń-fà, èmi ló lórí, ìwọ kọ́ ló lórí, èmi ló lórí, èmi ń bàbá rẹ, ìwọ kọ́ ni bàbá mi tó ọ̀rọ̀ mọ̀ di áwọ̀. Wọ́n dẹ̀ jókòó, wọ́n ṣẹ́tù ẹ̀. Ṣé bí bàbá wa Aláàfin Lámìdí kọ́lọ́n bá wa foríjì, àwọn náà decide, wọ́n ló dáa káwọn ó máa rotate rẹ̀. Tọ́yọ́ bá gbé o, Ìbàdàn ó gbà á, Ògbómọ̀ṣọ́ ó gbà á. Tógbómọ̀ṣọ́ bá gbé, Ọ̀yọ́ ó gbé, Ìbàdàn ó gbà á. Mo fẹ́ fi rán ọ létí sóòmọ̀ nígbà tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, ṣé bí bàbá Aláàfin àná àwọn ni wọ́n buwọ́lùwé tán dẹ̀ sáì wọ́n láwọn faramọ́ bẹ́ẹ̀, àwọn náà wọ́n sì mú àbá wá káwọn máa rotate ẹ̀. Kó má jẹ́ nìkan mọ́ lẹ́yìn ìgbà tí Ilé-Ifẹ̀ lọ. Nígbà tí Ilé-Ifẹ̀ ní láyé kò gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀ lọ títí láéláé. Empire ti wó, Ìkọkúkọ ni ṣàjẹ́ńdó yín tẹ́ ẹ ló wá kọ ìtàn ilẹ̀ Yorùbá, ìkọkúkọ ló kọ. Gẹ̀zẹ́ẹ̀tì tí ò dáa ni gẹ̀zẹ́ẹ̀tì tán fi kóni lẹ́rú, tí ó yóò tún fẹnu mọ́ kóyàn lẹ́rú, kò lè wọ́ọ̀kì mọ́. Ilé-Ifẹ̀ sì ya, wọ́n lọ, wọ́n sún, wọ́n papọ̀ mọ́ Òṣogbo. Àwa náà sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, ó sì ń tù wá lára. Wọn ò lè pe Ilé-Ifẹ̀ kán má pe Ọ̀ṣun, kán má pe Òṣogbo mọ́. Tá a sì rí nǹkan tọ́ka sí. Alimọ̀rúfù, tẹ́ ẹ̀ bá lè tún lé bàbá yìí ṣe, ẹ mọ̀ wò ó, torí bàbá àná àwọn náà sáìn, torí ẹ̀ náà sì ni bàbá ńgbà tí wọ́n rán wọn létí tọ́rọ̀ bàbá Olúbà tọ́rọ̀ délẹ̀ tán ń tó imú ọba àná, bàbá wa láàfin àná, tí wọ́n fi lé bàbá Ládọjà tán fi lọ́wọ́ sí pé kán yọ wọ́n kúrò nù gómìnà náà ní 80s. Lọ wádìí dáadáa o, ó pẹ̀lú tí wọ́n fi bá bàbá Ládọjà jà o, tán ìgbé wọn kúrò nù, tán ìdìtẹ̀ mọ́ wọn, tán yọ wọn kúrò nù gómìnà. Ẹni wọ́n wá yọ kúrò ní gómìnà tí ń sọ pé ń tẹ́ ẹ buwọ́lù odidi ọba, ṣé ẹ ní jí ó máa rí bẹ́ẹ̀ ṣe wí mọ́ ni? Wọ́n lọ́rọ̀ tí bàbá Ládọjà sọ yẹn kọjá ẹnu wọn, wọ́n mọ̀ yọ wọ́n kúrò nù gómìnà. Alimọ̀rúfù, èyí tó bá kù wọn ò mọ̀ tún ṣe. Jẹ́ ńlá yé ńlá yé ọ dáadáa, ó kàn ń fẹnu jam tọ́ọ̀kì pé ọmọ Ọ̀yọ́ ni ọ́. Torórí kí o ò kí délẹ̀ mọ́, o ò fi ládé làdé ládé sí mọ́. Ní òjé ń bọ́ hag péjì rẹ̀ ìdá tí ó rìn kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ dáadáa kó tó di pẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tó wà nù kínní. Ẹ ṣe yẹn léní. Ẹ bá wa bí bàbá, ṣé bí ìwé wà ń bẹ́ẹ̀, bàbá Aláàfin ń gbòdojú ẹ̀ tán tán lu ọdún 2, bàbá bá lòun ò gbé lẹ̀ mọ́. Náà iṣẹ́ títí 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 tí Ọlọ́run fi pè wọ́n sọ́dọ̀ tásìkò fi yá. Ní ìsìn ọ̀rọ̀ wa tún jẹyọ. Bàbá wa Ládọjà kì í ṣe oníwọ̀ra, kì í sì ṣẹni tó jẹ́ pé kò fẹ́ kẹ́nìkan ó mọ̀ jẹ rárá. Kí wo jẹ kémi ó jẹ ní ọ̀rọ̀ bàbá Ládọjà. Mélòó lé ayé yìí? Mélòó lé ayé yìí? Ẹ kí ló dé? Bàbá sì ní ọ̀rọ̀ tó ti wà ní gazette, ẹ gbé fáìlì jáde. Wọ́n ṣe bí bàbá Ládọjà ò ní fáìlì lọ́wọ́. Gbogbo tẹ́ǹdìlé bàbá Ṣèyí Mákindé àbí gọ́vnà Ṣèyí Mákindé yìí, kò sí tó kan gọ́vnà Ṣèyí Mákindé nínú gbogbo tẹ́ǹdìlé lórí yìí. Àkọsílẹ̀ ti wà. Bàbá Ládọjà sì tún wú síta pé tó àá ń tá a kọ lọ́jọ́ kìíní, bó ṣe rí bó ṣe rí rè, ẹ má parẹ́. Wọ́n ti buwọ́lù àṣọ ọba tó jẹ́ pé lórí ìkíní yìí iná ni wọ́n fi yọ odidi gómìnà. Ṣé kó wá parẹ́ bẹ́ẹ̀ ni? Òfin yẹn náà làwọn ò mọ̀ lò lọ. Èwo wá ti Ṣèyí Mákindé? Kò sí tó kan gómìnà Ṣèyí Mákindé. Alimọ̀rúfù ó kọjá sí Nàìjíríà kó lọ tún tò. Ǹjọ́ ti gbọ́? Ìwọ tó ń sọ pé yín tán bá tiẹ̀ fẹ́ tó, ó yẹ kó jẹ́ páláàfin ní ó kọ́kọ́ bẹ̀rẹ̀, kó wá jẹ́ pé Ògbómọ̀ṣọ́ ní ó láàsì tí wọ́n bá tó kóró gbáú lẹ́nu ẹ̀. Lórí ìyẹn kóró gbáú lẹ́nu ẹ̀. Ìwọ ń sọ báyìí pé adé tí bàbá wa láàfin tó dé, adé yìí pé kinní kan àgbà kankan bó ṣe pè ṣá, tá a bá fẹ́ tó ni bàbá Ládọjà ó dìídì Rìnrìn ọba ni kó tó kàn án. Òwò tán tẹ̀gùn ni. Òwò oríṣiríṣi oyè tí wọ́n gbà kó tó di pé wọ́n di Olúbàdàn ni. Àtẹ̀gùn mélòó ni bàbá wa Ọ̀wá Adégún kó tó da láàfin? Àtẹ̀gùn wo inágùn kó tó da láàfin? Ìwọ gan tó ń sọ pọ̀pọ̀lọpọ̀ jáde nílé ọba tí ó mọ̀ sọ̀rọ̀, sọmọ ọba ni ọ́ ni, ṣé bọ́mọ ìyá onílẹ̀kẹ̀ ni ọ́? Àtẹ̀kọ́ ìwọ náà ló sọ olóǹkiri ilẹ̀kẹ̀ àtẹ̀kọ́. O ò perí ara rẹ ládé, ìlú èbó ló ti fẹ́ dádé, ò sì máa ṣe torí kò sẹ́ni fún ọ ládé nílùú èbó. Gbogbo òrùkẹ̀rẹ̀, gbogbo lẹ̀kẹ̀ tí táwọn adé lọ́yọ̀ọ́ ọba tá bá fi sọ́rùn tán, gbogbo ẹ̀ ló kó wá sí Amẹ́ríkà. Tó wá ń sọ̀rọ̀ sí àwọn ẹni tí ò yẹ kó o sọ̀rọ̀ sí. Alimarufu, wàá kọjá, wàá lọ lé o, wàá lọ lé, ó lọ tún tò, ó sì lọ pa ìwé tí bàbá wa láàfin àná kọ kalẹ̀ ẹlẹ́tàn buwọ́lù, ó wá lè lọ yọ kúò. Tẹ́ ẹ bá fẹ́ jẹ gómìnà kan jáde náà, ìwọ kọ́ ló máa máa sọ gbogbo eléyìí. Ẹni tó bá mọ̀ ipò ńlá yà okun rèé, ọ̀sà rèé, ẹni bá lè wẹ̀ kó kán lu mi lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Ta ni ẹ má jẹ gómìnà lọ́yọ̀ọ́? Ẹ̀yin nìkan ẹ jẹ́ Aláàfin tẹ́ ń pera yín ní aládé gbogbo ilẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀tún fẹ́ jẹ gómìnà. A jẹ́ pé ẹ múra dáadáa o, ẹ múra dáadáa. Tó o bá ní kó ní kálukú wọn ó yọ, tó Ògbómọ̀ṣọ́ bá kúò nínú Ọ̀yọ́, wàláì local government mẹ́ta péré lẹ́ẹ̀dì mú. Tí Ìbàdàn bá kúò lára Ọ̀yọ́, ẹ̀ ju mẹ́rin lọ, kò ju local government mẹ́rin lọ. Ṣùgbọ́n tó Ògbómọ̀ṣọ́ náà bá tún lóun tún kúò lára Ọ̀yọ́, Alimorufu, ó yà lọ dá local government míì lẹ́lẹ̀ tí ó fi pọ̀ dáadáa ni o. Ó jẹ́ mọ̀tún náà àṣírí Ọ̀yọ́, torí ìtẹnu rẹ̀ ń jam tọ́ọ̀kì káàkiri, tẹ́ ń sọ̀rọ̀ sí gómìnà Ṣèyí Mákindé, tẹ́ ń sọ̀rọ̀ sí bàbá Ládọjà yẹn, kóró gbáú lẹ́nu ẹ̀. Bàbá Ládọjà òun kanlẹ̀ dídì rìnrìn bí ọba ò ṣe kàn ni. Ó rí àtẹ̀gùn tí wọ́n bẹ̀rẹ̀ ní títí dán ìdókè ni. Àtẹ̀gùn wo ni àwọn méjèèjì yòókù tẹ̀? From America to ààfin, from Canada to ààfin, kí ló ń sọ yìí? Ẹ jẹ́ kán farabalẹ̀, kán fìtàn hàn wọ́n dáadáa, kán farabalẹ̀, kán fìtàn hàn wọ́n dáadáa. Ìwọ náà ti ń dọ́ba lẹ́bi ọ ní òmùrú kẹ̀rẹ̀ dání. Kí ló dé tí wọn ò fi múrú kẹ̀rẹ̀ dání? Ó yẹ kán sọwọ́ báyìí ni kán fi kí ọba. Ńbo lẹ wà tẹ́lẹ̀? Ńbo lẹ fowókọ sí tẹ́lẹ̀ tẹ́ ń jẹ́ Lámbòròkì ńgbà tá à ń sọ? Alẹ́ empire ti ya, kò sí tí ń jẹ́ empire mọ́. Kí ló dé tó sì wáá jẹ́ pọ́rọ̀ Ọ̀yọ́ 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 yìí náà, ìmáàmù náà ló tún fẹ́ẹ́ fẹnu yarun sọ́bẹ̀? Ìmáàmù Ọ̀yọ́ yìí náà ní tẹ́nu ìsìn lára yín bí afọ́kèémù.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè, mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.